A kí wa kú òwúrọ̀ ọjọ́ òní lórúkọ Olúwa. A sì gbàdúrà wípé ọjọ́ òní yóò mú ayọ̀ àti àánú bá wa. Òní ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ 28 oṣù kẹta ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá aláàánú, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ láti rí ọjọ́ tuntun yìí léyìí tí Ọlọ́run ti yọ̀ǹda fún wa. Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ, Ọlọ́run aláàánú, ẹ bá wa sọ̀rọ̀. Ẹ fi òye ọ̀rọ̀ yẹn, ẹ fi hàn wá ká lè máa dúpẹ́ torí Jésù Kristi Olúwa wa. Àmín. À ń kà láti Kọ́ríńtì kínní orí 13, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1.
Bí mo tilẹ̀ ń fọ onírúurú èdè àti ti áńgẹ́lì, tí èmi kò sì ní ìfẹ́, èmi dàbí idẹ tí ń dún tàbí bí kíḿbálì olóhùn gooro. Bí mo sì ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀, tí mo sì ní òye gbogbo ohun ìjìnlẹ̀ àti gbogbo ìmọ̀, bí mo sì ní gbogbo ìgbàgbọ́ tó bẹ́ẹ̀ tí mo lè ṣí àwọn òkè ńlá nípò, tí èmi kò sì ní ìfẹ́, èmi kò jẹ́ nǹkan. Bí mo sì ń fi gbogbo ohun ìní mi bọ́ àwọn tálákà, bí mo sì fi ara mi fúnni láti sun, tí èmi kò sì ní ìfẹ́, kò ní èrè kan fún mi. Ìfẹ́ a máa mú sùúrù, a sì máa ṣeun. Ìfẹ́ kì í ṣe ìlara, ìfẹ́ kì í sọ̀rọ̀ ìgbéraga, kì í fẹ̀, kì í hùwà àìtọ́, kì í wá ohun ti ara rẹ̀, a kì í mú un bínú. Bẹ́ẹ̀ ni kì í gbèrò ohun búburú, kì í yọ̀ sí àìṣòdodo, ṣùgbọ́n a máa yọ̀ nínú òtítọ́. A máa farada ohun gbogbo, a máa gba ohun gbogbo gbọ́, a máa retí ohun gbogbo, a máa fàyàrán ohun gbogbo. Ìfẹ́ kì í yẹ̀ láé, ṣùgbọ́n bí kò ṣe pé ìsọtẹ́lẹ̀ ni, wọ́n máa dópin. Bí bá ṣe pé ẹ̀bùn ahọ́n ni, wọ́n máa dákẹ́. Bí kò ṣe pé ìmọ̀ ni, yóò di asán. Ǹjẹ́ nísinsìnyí ìgbàgbọ́, ìrètí àti ìfẹ́ ń bẹ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ṣùgbọ́n èyí tí ó tóbi jù nínú wọn ni ìfẹ́. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ohun tí à ń gbéyàwó lónìí pé èyí tí ó tóbi jù nínú ìwọ̀nyí ni ìfẹ́. Èyí tí ó tóbi jù nínú ìwọ̀nyí ni ìfẹ́. Ibi kíkà wa òní fi ohun tí ìfẹ́ òtítọ́ jẹ́, àwọn àmúyẹ àti àǹfààní rẹ̀ hàn wá kedere. Ìfẹ́ tóbi ju ìwà rere gbogbo lọ. Ìfẹ́ tóbi ju ìgbàgbọ́. Ìfẹ́ tóbi ju ìrètí lọ. Àwọn àmúyẹ rẹ̀ sì ní sùúrù, ìpamọ́ra, ìṣoore, ìkóraẹni ní ìjánu, ìwà ìrẹ̀lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní ojú àwọn ènìyàn, ẹni ẹ̀mí àti olùfọkànsìn ni ẹni tí ó ń dàgbà láti ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ẹni tí ó lè fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún pípa tàbí kí ó fi gbogbo ohun ìní rẹ̀ fún tálákà. Àwọn kan tilẹ̀ máa ń fi àwọn tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ṣe àwòkọ́ṣe, wọ́n sì máa ń sọ ara wọn di ọmọlẹ́yìn wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ó ṣe ní láàánú pé ìkéde ọ̀run ni pé Ọlọ́run ka iṣẹ́ ńlá bẹ́ẹ̀ sí ariwo àti òfo tí wọn kò bá ní ìfẹ́ nínú rẹ̀. Bí a bá wo ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3, wọ́n ṣe pàtàkì, wọ́n ṣe gbé léwọ̀n lórí òdiwọ̀n Ọlọ́run tí a bá ṣe nínú ìfẹ́. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ohun tí a ń sọ ni pé nínú àwọn ẹ̀bùn, nínú oríṣiríṣi ẹ̀bùn tàbí ìwà tí ènìyàn lè nínú ayé, ohun tí à ń retí lọ́wọ́ wa ni ká ní ìfẹ́ tó ṣe kókó, ìfẹ́ tí ó dára, ìfẹ́ tí ó jinlẹ̀. Mo fẹ́ béèrè lọ́wọ́ wa, kí ni ìdí tẹ́ rò pé ìwà burúkú, ikú, ìdààmú, ìnira tiẹ̀ ṣe pọ̀ lórílẹ̀‐èdè àti láwùjọ wa lónìí?
Ìdí rẹ̀ ni pé kò sí ìfẹ́ Ọlọ́run nínú ọkàn ènìyàn. Ìwà ẹran ara ló ti gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ̀. Òun ló ṣe jẹ́ kí ìwà ipá kó pọ̀ nídìílé, kó wà nígbà mìíràn nínú ìjọ àti ní àwùjọ wa. Ṣùgbọ́n níbi tí ènìyàn bá gbé ìfẹ́ Ọlọ́run wọ̀, Ọlọ́run gan fúnra ara rẹ̀ ìfẹ́ ni. So ẹni tó bá gbé ìfẹ́ Ọlọ́run wọ̀, Òun ló máa ṣe ohun tí ó dára. Ṣùgbọ́n ẹni tó bá wà nípa ti ara, ìwà tó ń wù á máa burú sí i nínú àwùjọ ni.
A ó rí i pé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ yìí, a ó rí i pé ohun tó tóbi jù tí Ọlọ́run ń béèrè tí olúkúlùkù á gbọ́dọ̀ fi hàn, òun ni ìfẹ́. Gẹ́gẹ́ bí Jòhánù 1 orí 4 ẹsẹ̀ 8 ṣe sọ pé Ọlọ́run gangan fúnra rẹ̀ ní ìfẹ́. Bí a kò bá ní Ọlọ́run nínú ayé wa, yóò ṣòro fún wa láti ní ìfẹ́ ọmọnìkejì, yóò ṣòro fún wa láti ní ìfẹ́ ara. Ọ̀pọ̀lọpọ̀ lónìí, ìrìn àjò tí wọ́n rìn ní bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé bí ń pa ọmọ ẹnì kọ̀ọ̀kan. Ó yẹ ká nífẹ̀ẹ́. Tá a bá nífẹ̀ẹ́ ara wa, a ó lè pín pẹ̀lú ọmọnìkejì nínú ohun tá a ní. Ìwọ tó sọ pé tiẹ̀ ò tó, ẹnìkan ò tiẹ̀ ní rárá. Ǹjẹ́ a lè nawọ́ ìfẹ́ sí ara wa? Ẹlòmíì á jẹun tán, ẹni tí ò rí jẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àjẹkù rẹ̀ á tún yí dànù. Ẹlòmíì á fẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀, ẹlòmíì ò tiẹ̀ rí pé yẹ kóun ṣe oore, ó sì lóun gbọ́ Ọlọ́run gbọ́, òun náà sì ń retí ayọ̀ lọ́wọ́ Ọlọ́run. Bí ohunkóhun tó wù ká jẹ́, ká nífẹ̀ẹ́ níbi iṣẹ́ wa, ká nífẹ̀ẹ́ nínú ilé wa, ká nífẹ̀ẹ́ láwùjọ wa, ká nífẹ̀ẹ́ ní gbogbo ibi. Èyí yìí ni ó máa fi àpẹẹrẹ Ọlọ́run hàn. Ẹni tó bá nífẹ̀ẹ́, kò sí ohun tí ò ní lè ṣe. Bí a bá ní ìfẹ́, a ó ṣe ohun gbogbo bó ti tọ́ àti bó ti yẹ. Bó o bá nífẹ̀ẹ́ ọmọ ẹ̀yìn rẹ, ìwọ olórí, ò ń sanwó oṣù àwọn ọmọ abẹ́ rẹ, o ò ní fìyà jẹ wọ́n. Tó o bá nífẹ̀ẹ́ ọmọ àwọn ẹni tó wà lábẹ́ rẹ, o ó tọ́jú wọn, ìlera wọn, àlàáfíà wọn yóò jẹ́ ọ́ lógún. Mo rọ̀ wá, ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ jẹ́ ká padà sí inú ìfẹ́ Ọlọ́run, torí Ọlọ́run gan ní ìfẹ́. Jòhánù orí 3 ẹsẹ̀ 16 sọ pé torí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fún wa ní Jésù Kristi, pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kò ní í ṣègbé. Ará olùgbọ́ ọ̀rọ̀ mi lówùúrọ̀ yìí, ẹ jẹ́ ká fi ìfẹ́ Ọlọ́run ká fi sínú ayé wa.
Ní àfikún, orin wa kan sọ pé fẹ́ ẹnìkejì rẹ, àṣẹ Olúwa ni, ó ṣàfara rẹ̀ ṣe àpẹẹrẹ ní fífẹ́ tí ó fẹ́ wa. So ọ̀rọ̀ tí à ń gbọ́ láàárọ̀ yìí kì í ṣe ìmọ̀ràn wa bí kò ṣe nípa àṣẹ Ọlọ́run. Tí a bá fìfẹ́ hàn sí ẹlòmíì, ó dájú wípé Ọlọ́run yóò gbé àwọn olùrànlọ́wọ́ dìde láti fìfẹ́ hàn sí àwa náà.
Ká tó parí, ibo ló wá yẹ ká ti fìfẹ́ hàn?
Ó bẹ̀rẹ̀ láti ìdílé. Ìdílé tí òbí bá fi ìfẹ́ hàn sọ́mọ, irú ọmọ bẹ́ẹ̀ tó bá lọ sílé ìwé, tó bá jáde, ìfẹ́ tó ti jẹ́
ọ̀pákùtẹ̀lẹ̀ nínú ẹbí yẹn,
òun ló máa lọ fi hàn níta. Ṣùgbọ́n ọmọ tí a bá fi ìwà ibi kọ́ nílé, tó bá déta, nǹkan náà ló máa lọ ṣe.
Ǹjọ́ tí ẹ yẹ kí ìfẹ́ tó wà nínú ìjọ Ọlọ́run bí? Àbí ká máa bá a lọ báyìí náà ni?
Ìfẹ́ ó yẹ kó wà nínú ìjọ ju ti ibi gbogbo lọ, torí pé kí ni àwùjọ ta wà, àwùjọ tó díbàjẹ́ ni. Ìrètí kan tó wà fún orílẹ̀-èdè wa lónìí, òun ni ìjọ Ọlọ́run. So ìjọ àwa tí a ti yọ̀ǹda ayé wa fún gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa, a gbọ́dọ̀ fìfẹ́ hàn sára nínú ìjọ, àtọ̀tọ̀ wà níta.
Ńgbà tẹ́ wá ní ká fìfẹ́ hàn síjọ, kí wàá ló yẹ ká fi hàn sí àwọn ará àgbòrò tá à ń lójoojúmọ́?
Àwọn nǹkan tá a bá ní, èèyàn ò lè fúnyàn ní nǹkan tí ò ní. Nǹkan tá a bá ní náà la máa fi hàn fún àwọn ará àta, àwọn tí wọn kò tiẹ̀ ń ṣe onígbàgbọ́ pàápàá nínú ohun tí a gbàgbọ́, ẹ jẹ́ ká fìfẹ́ hàn sí wọn.
Ṣe wọ́n sọ pé ká fi ìfẹ́ hàn? Olúkúlùkù ènìyàn tó bá ti gbẹ ẹ̀gbẹ́ rẹ kọjá, tó dúró lọ́dọ̀ rẹ, fi ìfẹ́ hàn sí. Tó bá ti ń fi ìfẹ́ hàn, kí ló ń fi hàn? Òun fi Ọlọ́run hàn. Lórúkọ Jésù, a ó rí àánú gbà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ pé o ti jẹ́ ká mọ̀ pé ìfẹ́ ló tóbi jù. Ọlọ́run sì ní ìfẹ́, ìfẹ́ tó ti wà látètèkọ́ṣe. Oore ọ̀fẹ́ láti fi ìfẹ́ hàn pàápàá sí àwọn ọ̀tá wa, Ọlọ́run yọ̀ǹda fún wa. Oore ọ̀fẹ́ láti rìn ní ìlànà rẹ, Ọlọ́run yọ̀ǹda fún wa. Ògo ní forúkọ Olúwa, lórúkọ Jésù Kristi Olúwa wa. Ará, bí o ti lọ lónìí, nípa fífi ìfẹ́ hàn ní kó o pín ọ̀rọ̀ ìyànjú yìí káàkiri sí gbogbo ẹ̀rọ ayélujára tí a ní. Mo sì gbàdúrà pé ọjọ́ òní yóò bí ayọ̀ fún ọ. Bí o ṣe ń lọ lónìí, o ò ní kó àgbákò ibi, o ó sì rí àánú gbà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àlàáfíà fún ọ.